Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí, gbogbo àsìkò kásìkò tí ìbá jẹ́ tí ẹ ń wò mí, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ kú ìgbà gbogbo, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá, tẹ́ ń tẹ́tí sí wa, bẹ́ẹ̀ tí ń wò wá, ìbànújẹ́ ò ní tọ́ sí yín. Owó tẹ́ ò fi máa ra data kò ní wọ́n yín. Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ òní a máa bá mi fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Àṣẹ, àmín. Mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe pé ẹ ṣé tẹ́ subscribe. Ẹ̀yin tẹ́ ò tí subscribe tàbí tẹ́ ń wò wá fún ìgbà àkọ́kọ́, mo bẹ̀ yín, ẹ sáré bá mi tẹ subscribe button yín, ẹ subscribe, ẹ share, ẹ like. Kẹ́ dẹ̀ bá mi tẹ notification èyí tó dàbí ago lókè yẹn, ká lè máa ta yín lólobó ní gbogbo ìgbà tí a bá ti fi fídíò tuntun léde fún yín láti wò. Kí ni mo máa mú wá fún yín lónìí? Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó kan èmi, tó kan ẹ̀yin, tó kan gbogbo wa gbogbogbò. Pàtàkì jùlọ gbogbo àwa tí a jọmọ Nàìjíríà pátápátá. Ọ̀rọ̀ wo wá ní ọ̀rọ̀ yìí? Òun náà ni ọ̀rọ̀ ìjọba tuntun tó wà níta yìí. Bí gbogbo ẹ ṣe ń lọ, owó epo ti ń lọ 700, láwọn state kan wọ́n ti ń tà ní 800. Lónìí nígbà tí mo check, dọ́là ti wà between ₦750 sí ₦800. Ah, níbo la wá lọ gan-an? Kí ló dé tí gbogbo ẹ̀ wá fi le kókókókókó? Ìjọba APC àti bàbá wa ààrẹ tuntun Ahmed Bọ́lá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. On the 5th of May ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ 5 oṣù 5 nínú ọdún tá a wà yìí, kó tó di pé a ṣe ìbúra fún ààrẹ tuntun Ahmed Bọ́lá Tinubu. Bàbá sọ wípé gbogbo ilé iṣẹ́ ìròyìn ti pépà àti ti amóhùnmáwòrán ló sì gbé ọ̀rọ̀ náà. Nígbà tí bàbá sọ wípé àwọn máa ṣe àwòkọ́ṣe ààrẹ àná àti olóògbé Yar'Adua. Ẹ lè máa sọ wípé ó ti yá jù, kò tí yẹ ká máa complain, ká fún wọn láyè kí wọ́n lè ṣiṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ wípé kò yá jù torí láàárín ọjọ́ péréte ní ààrẹ àná àti olóògbé Musa Yar'Adua dá owó epo padà sẹ́yìn láti ₦75 padà sí ₦65 per litre, tó dẹ̀ wà ní àkọọ́lẹ̀ wípé àwọn nìkan ni olórí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè wa yìí tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí dẹ̀, gbogbo nǹkan tó lọ sókè yìí sí, palliative dà. Lóòótọ́ ni wọ́n sọ̀rọ̀ palliative ₦8,000 fún aráàlú. How long nìyẹn fẹ́ fi ṣiṣẹ́? Ṣé tí wọ́n bá san owó yẹn, tówó yẹn bá tán, ṣé kò tún ní níbi tí ìjọba tún ti máa yọ lára aráàlú? Ìyẹn ni mo fẹ́ ká jọ rò. Gbogbo ẹni tó bá mọ àwọn tó wà níjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí tí wọ́n bóyá wọn ò tiẹ̀ gbóhùn aráàlú pé ara ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó ṣeé ṣe kí wọ́n má mọ̀. Torí tá a bá sọ pé epo wọ́n, epo wọ́n, àwọn fúnra wọn, wọn ò kí ń ra epo, ọ̀fẹ́ ni fún wọn. Kò dẹ̀ ṣeé ṣe ẹni tó ń ra nǹkan lọ́fẹ̀ẹ́ kó mọ̀ wípé ẹni tó ń fowó rà change yẹn ò lè rí bákan náà.
Gbogbo yín náà lẹ ti gbọ́ wípé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ti ìjọba lórílẹ̀‐èdè yìí náà ń halẹ̀ lọ́wọ́ báyìí pé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí ló jẹ́ wípé solution kéékèèké lèmi fi pé wọ́n ní. Fún àpẹẹrẹ, tí ẹ bá wo education sector wa, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní sector yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé the only thing tá a need ni one small, one simple enactment? Ó máa change, ó máa Ó máa format system yẹn, á sanitize ẹ̀ débi pé schools wa ní Nàìjíríà will be among the best in the world láàárín ọdún kan péré. Kí dẹ̀ ni òfin yẹn? Tí wọ́n bá lè ṣe òfin kan lénìí pé gbogbo ẹni tó bá fẹ́ jáde pé ẹ dìbò fún mi, láti councillorship tó fi dé presidency, ẹnikẹ́ni tó bá fẹ́ jáde, kó jẹ́ criteria fún any political party láti ta ticket fún ẹni bẹ́ẹ̀, wípé gbogbo ibi tó bá ní ọmọ sí tí wọ́n ti ń lọ school lágbàáyé, kó withdraw wọn wálé kí wọ́n wá lọ sí Nigerian public school. Kì í ṣe private o, public. Mo fẹ́ fi dá yín lójú pé Nàìjíríà school wa máa wà ní number one lágbàáyé láàárín ọdún kan. Ǹjẹ́ mọ̀ wípé tí a bá ní òfin tó forbid àwọn leaders wa from travelling out láti lọ gba àwọn treatment kankan, kì í ṣe gbogbo àìsàn though, but àwọn àìsàn kan wà tí ò yẹ kán máa bá wa fetí gbọ́ wípé president wa àbí governor àbí senator ó travel lọ country kan lọ gba treatment fún irú àwọn àìsàn bẹ́ẹ̀. Nígbà tí a ní specialist tí wọn ò ríṣẹ́ ṣe tó ń sá kúrò níbí lọ Amẹ́ríkà lójoojúmọ́. Fún àpẹẹrẹ, ní ọ̀sẹ̀ 2 kí president wa tó gbéjọba lẹ̀, ìyẹn ààrẹ àná Muhammadu Buhari, ọ̀sẹ̀ 2 kí wọ́n tó gbéjọba lẹ̀ ni wọ́n dúró lẹ́yìn meeting kan tó lọ ṣe ní London, ni wọ́n dúró torí pé àwọn fẹ́ rí dókítà tó ń bá wọn tọ́jú àrùn eyín. Ó tini lójú tí odidi ààrẹ orílẹ̀-èdè wa bá lọ ń gba treatment eyín ní country míì. Ó yẹ káwọn òfin yẹn wà tó máa fòfin dè wọ́n. O ò lè lọ country kan pé mo fẹ́ lọ treat eyín, mo fẹ́ treat etí. Àwọn àìsàn kan wà tí ò bá ń ṣe nǹkan tí wọn ò lè treat ní Nàìjíríà. Ìyẹn máa jẹ́ kí wọ́n lè tọ́jú àwọn ilé ìwòsàn tiwa, wọ́n á equip ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó nílò láti lè tọ́jú àwọn àìsàn yẹn. Tí wọ́n bá ṣe yẹn, a máa ní the best hospitals. A máa wà lára, sorry, a máa wà among the best hospitals in the world. Táwọn òyìnbó gan wá máa ṣiṣẹ́ ńbẹ̀ tí wọ́n wá máa gba treatment ńbẹ̀. Tá a bá ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ò fẹ́ máa dárúkọ kí n má bàa gba àkókò púpọ̀. Ṣùgbọ́n àwọn òfin yìí wà, àwọn kíní yìí ò nídìí solution ńlá. Ẹ kàn ṣe òfin kékeré kan. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn tó yẹ kó ṣe òfin yẹn, ẹni tó máa ṣe irú òfin yẹn á jẹ́ ọmọ Nàìjíríà tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí dáadáa. But unfortunately, àwọn tó wà ní ipò àti ṣe òfin yẹn, ọmọ Nàìjíríà ni wọ́n tòótọ́, ṣùgbọ́n olóṣèlú ni wọ́n. Olóṣèlú, ọmọ Nàìjíríà olóṣèlú ó yàtọ̀ sí ọmọ Nàìjíríà tó fẹ́ Nàìjíríà dénú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò yìí, ẹ bá mi share ẹ̀, ẹ bá mi tag wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mo ò ní excuse kankan láti má deliver this time around. Láyé ìgbà ààrẹ àná Muhammadu Buhari, orin tí wọ́n kọ títí tí ni pé, "Ah, PDP ti balẹ̀ jẹ́ ká tó gbàjọba, PDP ti bàjọba yẹn jẹ́, PDP ti bàlú jẹ́." Ṣùgbọ́n láyé tá a wà yìí, APC ló gbéjọba fún APC. Ẹni tó fi Buhari jẹ náà ni wọ́n gba ipò lọ́wọ́ Buhari. Ẹ jọ̀ọ́, gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fáráàlú, ara ti ń ní ọ̀pọ̀lọpọ̀. À ń retí àwọn ìlérí yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ fún wa. Kì í ṣe bówó epo ṣe yẹ kó máa lọ nìyí o, nílùú tá a ti lépo. Dọ́là nìyẹn kò ṣe é kọlù. Gàrí ń lọ sókè, owó epo yìí ti affect gbogbo nǹkan lọ́jà. Gàrí ń lọ sókè, rice wọ́n, ẹ̀bà, kò sí nǹkan tó ṣe rà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò mí náà, ẹ ṣé gan. Tẹ́ ò bá tí subscribe, ẹ rántí láti subscribe.